Omiyale, Omiyale. Well, recently we heard that, in fact, we heard audio leaked of Omiyale's atrocities, how he went supporting Bola Ahmed Tinubu, and how he betrayed Sunday Igboho, betrayed Yoruba nation for money. They have called him Judas. In fact, he himself, he knows that people are suspicious. They are saying that he might be the person who betrayed Sunday Igboho, gave information about Sunday Igboho to the security agents. That is what we heard. And not just that alone, it became more complex and complicated. Certain individuals said that Sunday Igboho is the one who sent him and sent some other people to go grab some money from politicians, because that is what he does. Sunday Igboho had to come out to issue a disclaimer about this. He said, God forbid, never. Said anyone who betrays Yoruba nation will die, will do this, will that. And he said it is Yoruba nation, no going back. And he said a lot of things. He said it live and direct. That was during the heat of that discussion, argument over Omiyale's action. We also heard another audio of a guy who said that this is what Sunday Igboho does, that they don't know Sunday Igboho very well, that they think is who he is because he tried to fight Fulani herdsmen and he has presented himself in this way and that way. They said a lot of things. They said a lot of things. We heard all of these audios. Well, Omiyale has decided to come out to speak. And what he said will shock you. Let us hear his full confession. And do not forget to like and share. Do not forget to subscribe to this channel if you're new here. Let's get right into it.
Tí èèyàn kan bá wá wà níbì kan tí ń fún mi lépè, wọ́n á máa bí Ọlọ́run pé, ìwọ Ọlọ́run, ṣé mo deserve èpè? Tí n bá ti deserve èpè, n fẹ́ máa sọ̀rọ̀ láti ní pé mò ń bú anybody àbí nǹkan kan mọ́. Mo fi Ọlọ́run ọba tí í jọ́ Ọlọ́run, ọba tí ó mọnú tó mòde oníkálukú, tó sì mọ ìdí tó dá oníkálukú wá sílé ayé, pé mo fa ẹjọ́ lé ọlọ́kọ́ ọ̀dà bó ti tó àti bó ti yẹ. Tó ti bá ti lè decide yẹn, ẹjọ́ nítorí Ọlọ́run kí tún wá ni mo tún wá. Ọlọ́run ò sì tí ì disgrace mi. Mo fọlọ́run yan gangan ju kókó bá náà mi gbòòrò ayé lọ. Mo bùgá pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run gan. Mo jọ́ Ọlọ́run, mo jẹ́ gbogbo ẹyẹ ọmọ pé mo lọ́lọ́run. When everyone turn against me, I pray to Almighty Allah. Mo bí Ọlọ́run lọ́sàn-án, mo bí Ọlọ́run lóru wípé Ọlọ́run, ah, gbogbo àwọn ọ̀rọ̀ táwọn èèyàn ń sọ lọ́tún lọ́sì, ọ̀dàlẹ̀ ní ọ̀dàlẹ̀ ní kíní kan, Ọlọ́run ò wẹ̀mí mọ́. God Almighty, come and vindicate me. Ṣé lóòótọ́ mo dalẹ̀ ìran Yorùbá ni? Èmi sì rèé, ẹlòmíràn ló ń gbóhùn Ọlọ́run nìkan. I speak to myself. N ní láti lọ sọ́dọ̀ pastor àbí ọ̀dọ̀ afá kankan. Mo kàn ní láti meditate gbogbo ìrìn àjò ìgbésí ayé mi, bí mo ṣe ń bá a bọ̀ débi tí mo dé, wípé tọ́, I don't betray, I have never betrayed anyone before. Bìlìntà sí pé ìwà betray ibi àti gbé bí lọ́mọ. Wọ́n bá wo ẹlòmíì, ìyá ìyíbò, bàbá ẹ̀ Yorùbá, èmi tí pípú Yorùbá ni mí náà, bàbá mi Ìbàdàn, ìyá mi Ìbàdàn. Ọmọ Ìkèrèkú ọ̀la ńlá nìyá tó bí lọ́mọ. Bàbá mi lọ́mọ ọjà ọba, ọmọ ọba for that matter, ọba. So mo dẹ̀ mọ̀ pé mo gbìyànjú níwọ̀nba, mo gbìyànjú, mo gbìyànjú ó kí Ọlọ́run ọba tí ó máa ń sẹ̀san fún oníkálukú gẹ́gẹ́ bí ìwà ọwọ́ ẹ̀, ó sẹ̀san fún mi gẹ́gẹ́ bí ìwà ọwọ́ mi. Ó ṣe ẹ̀san fún mi gẹ́gẹ́ bí kíni, gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ mi. Bó bá jẹ́ wípé mo dalẹ̀ ìran Yorùbá, kílẹ̀ ò mú mi? Yes, bó bá wípé lóòótọ́, ah, omíyalé o, ó dalẹ̀ ilẹ̀ Yorùbá o, kílẹ̀ ò mú mi? Kílẹ̀ ò mú mi? Rasheed, yes, thank you. Oníwèrèwèrè ní ẹ́, yes, ó ṣe jàre. Ó dáa kéèyàn jẹ́ oníwèrèwèrè ju ẹni tí ò ní àtúbọ̀tán lọ.
Omi Gideon, yes, Judas. Kí ló ń pè ní Judas? Judas ni ẹni tó fi Jésù hàn. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ṣé Alukur'an gan ni afọláha ta akinuna? Ṣé ẹ kì í ya onílàákàyè? Ẹ kì í ronú nú ẹ̀yìn ẹ̀dá ni? Ẹ kàn máa sáré jáde, ẹ kàn pé orúkọ tó bá wù yín gbòòrò ẹnu, ẹ kì í rówó ní Júdásì igbá kan àwo kan ọ̀dọ̀ àtàlà ṣàfihàn rẹ̀. Ẹni òdalẹ̀ Yorùbá, ṣùgbọ́n Ìgbòho ń kọ́ bàbá wà láyọ̀ àtàláfíà, nǹkan ò ní ṣe wọ́n, kò ní ṣe ntánmí, kò ní ṣe mọ̀lẹ́bí, kò ní ṣe ìyàwó, kò ní ṣe ọmọ, kò ní ṣe gbogbo dúkìá olóyè Sunday Ìgbòho, kò ní ṣe nǹkan kan. Ẹ̀mí olóyè Ọlọ́run ọ̀dà sí yóò gùn, wà ní gùngùn yà, kò ní gùngùn sẹ́, kò ní gùngùn sẹ́. So Àkànjí Ṣẹkọ, thanks for being disappointed in me. Ẹ bá ìjákulẹ̀ pàdé lọ́nà wo? Pé mo fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ní àtìlẹ́yìn ni mo mọ̀ pé disappointment yẹn náà nù. Ìgbà tí ìyá mi kú, ẹ wà disappointed nínú mi. Ìgbà tá a wà lọ́dọ̀ àwọn DSS, ẹ wà disappointed nínú mi. Ìgbà tá a wọ inú igbó lọ, tá à ń ṣe lọ́tùn lọ́sì, ẹ wà disappointed nínú mi. But ìgbà tó kán my life, that has to do with my life, ẹ wà disappointed in me. Thanks for calling my attention to my weak point.
Is this man deceiving himself or does he think he's deceiving Yoruba Nation? These are the comments out there. As regards to Omiyale's sudden appearance after a while, they say that he has done with the few change that he took from Bola Ahmed Tinubu, and that he's hungry again, is back on track, trying to sweet mouth people, trying to appear like a man who lost his way and is back and is sorry and is not sorry. He's trying to both face everything. He believes that once he comes in again, he will begin to talk about Yoruba Nation and he will begin to talk about Bola Ahmed Tinubu. He will begin to talk about this, begin to talk about it. He will begin to mix everything up and act like he has information. He has information. Once he's able to gather people, he will start asking for money again. That's it. This is serious. This is serious. Like I told you at the beginning, I said when this talk came up, Sunday Igboho had to come out through Koiki to speak. And he said, whoever betrays Yoruba Nation will die, will die. End of story. That's it, will die. That's because a lot of people have invested their money into it. Lives has been lost, properties destroyed, and a lot of things have happened. And at this point, no one should step back. No one should destroy all the efforts that have been put into Yoruba Nation, into actualizing it. Yoruba Nation agitation has met with several challenges, a lot of challenges. I mean, Onitiri came, she said she has declared, reclaimed. And I'm like, she did not even start reclaiming from her own father's house. Neither did she go to reclaim from MK Abiola. All what she has said appears normal, but it cannot function in a country like Nigeria. How does that work? We are reclaiming, we are claiming, we are disclaiming, a lot of big, big grammar. All appeared nice. But Pa Akintoye, on the other hand, doesn't even have solution to no. It doesn't have solution. I'm talking about breaking up from Nigeria. It happened before. Those people were more serious at that time to break up from Nigeria. They also went through the proclamation, reclamation, relocation. Igbos relocated. They didn't just talk about it and stay abroad or stay. So they relocated to their place. And they said, we are no longer Nigerians. And the government of Nigeria took guns and ammunition to force them to be part of Nigeria. That's what they call the Biafra War. It is not something that is, no, that's what led to Biafra War. So for you to get Nigeria, but if those people went through that process with guns and ammunition and the war lasted for that long, that is action. It is not reclamation, proclamation, announcement. No, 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 no. They did it all through, 100% action and talk. The government of Nigeria say no, like Obasanjo, like Buhari, and the rest of those goons. All of them, they say, no, you people must be part of Nigeria by force. And they attack them to make them bow to be part of Nigeria by force. This is what we are talking about. Anyway, what is the way forward? That is the question on the minds of a lot of people. How do we go about this? Even Nnamdi Kanu went to United Nations, this, United that, this and that. They finally picked him up and locked him up. That's to let you know that breaking up from Nigeria requires some other approach, another approach. I'm not sure that another civil war in Nigeria will be what they call total disaster. Another civil war in Nigeria. And I'm also sure that these criminals who want Nigeria to remain together are also afraid of civil war. If civil war happens in Nigeria, it will spread. It's not going to just stop in Nigeria. It will spread into Benin Republic. It will destabilize West Africa. And even go further. It will destabilize West. A lot of things will go wrong. It will go wrong. That is what needs to be worked upon. That panic, that fear of destabilization is what I believe should be the next approach to actualize Yoruba Nation. Correct now, Yoruba Nation is quiet. It's quiet. No one is even talking about Sunday Igboho or this and that again. Everybody's quiet. We hope for the best. What are your thoughts? Like and share. And what do you think about Mr. Omiyale and what he has said? Do you think this guy is just fooling himself? Or what do you think he's doing? What is he saying? Like and share this video. Subscribe to this channel. See you in next one.